Lásọ ya.
Kí ló mọ̀ jẹ́ láti ilé náà?
Fàmí lásọ ya.
Ìbẹ̀rù Ọlọ́run.
Mo sọ fún ọ.
Ó mo ṣe gùn lọ́rùn kí yóò dá tó báyìí kí yóò mọ̀rọ̀ jẹjẹ láti jẹrin.
Fàmí lásọ ya. Mo ní wọn ò rówó gbá. Ṣé sọ̀rọ̀ àmì dówó ni?
Kí ló wá kọ́ mi pẹ́lú ọ̀rọ̀ ọgbà?
Ẹn, ẹ, wo
Ẹ wò ó, kàkà mi o. Kí akẹ́lẹ́ báńkì kẹlẹ́ ọ̀tọ̀. Má ṣàjẹun lónìí.
Mo ti sọ fún ọ. Ìpinnu mi lónìí, ilé baálẹ̀ ní ti lọ́jọ́.
Ilé balẹ̀ wo, àlọ́ ilé balẹ̀ o.
Ó dáa.
Ẹ jẹ́ ìsìn rẹ̀ ní ká tó lọ.
Kébi wá pa wá kanú lé.
Ẹ wò ó, ẹ jẹ́
Èmi ń lọ ilé baálẹ̀, gbówó kò tẹ̀lé mi. Gbówó kò mọ́ tẹ̀lé mi. Bóyá èmi níjọba, ó sọ fún mi.
Ẹ sọ lọ́dọ̀ balẹ̀.
Bàbá o, káwó lé o. Ẹ kú àlejò wa.
Èmi ló dé, ṣé ò sí tá a rí yín?
Kò sí ọ̀nà bàbá.
Ẹ wò láti jẹrin.
Ọ̀rọ̀ owó ìlú yìí ní ń dá wàhálà lẹ̀.
Láti jẹrin kí kọ́ mi kó mọ̀ fi pa mí.
Ìgbọ́.
Kódà.
Wọ́n fẹ́ bí pàyàwó rẹ̀.
Wọ́n ní tọ́wọ́ sílẹ̀ bẹ́ẹ̀ lẹ́nu ewúrẹ́ pé wá tó bá lé mi wò ó.
Wọn ò Wọn ò febi pa bàbá o.
Ìjọba gbòmí ti àwọn tó ti àwọn tó lọ́wọ́ báńkì lọ́wọ́ lè mi lọ bá o.
Ọ̀rọ̀ ìjọba ló dá wàhálà lẹ̀. Nígbà wọn ní ànáwó kan mọ́, owó kan láàmú ná. A kó gbogbo owó ọwọ́ wa, a rù lọ ilé ìfowópamọ́sí. Hàn? Ǹjẹ́ wọ́n kówó tuntun jáde? Àrówó tuntun. Àwọn oní tàǹgbowó kéékèèké lọ́dọ̀ wọn náà, àwọn náà tún fowó lówó. Ṣé wàá sọra mi dówó? Àrówó fi ra nǹkan. Lèmi fi ṣèpinnu pé tó lónìí yìí o, ilé baálẹ̀ ní ti jẹun. Ló já wá bá yín bàbá. Ó sì ní òun ò lọ lé baálẹ̀. Mo ní bó bá wù ọ́ kó tẹ̀lé mi, bó wù ọ́ kó má tẹ̀lé mi, ni ló mú adé bí.
Àwọn báńkì kẹlẹ̀ tó báńkì.
Mo ti gbọ́.
Àti kẹlẹ̀ àwọn tó ń fi àwọn oníṣọ́ọ̀bù kéékèèké tẹ̀ mọ́
Tí wọn ò ná jẹ́ nú.
Ṣé kí má jẹ ni?
Àpò 2.5, ìwọ náà gbọ́. Àpò 2.5 kò tó ra gàrí kóńgò 2 láyé òde òní.
Àṣà jẹun àbí tó jẹ́ ọmọ pamọ́ lé ní.
Ó ti dáa, mo ti gbọ́.
Àṣà jẹun.
Ó ní sùúrù fọ́kọ rẹ.
Mo ti gbọ́ o.
Gbogbo wa náà la mọ̀ nǹkan tásìkò yìí ń sọ.
Ó sú mi bàbá o.
Lóòótọ́ mọ́là náwó kan mọ́ pé gbogbo owó àtijọ́ ọwọ́ wa ká lọ rèé kó sílé ìfowópamọ́.
Àdàràdà.
Gbogbo wa la sì ṣe bẹ́ẹ̀ mọ́ lọ́wọ́ tuntun ó jáde. Ìgbà tówó tuntun ó tó jáde ńkọ́ àtúnwówó gbà.
Ó yà wá lẹ́nu.
Èmi gan ìjẹta mo ti jẹun kẹ́yìn, gàárì mò ń mu bí aláfiṣe.
Bàbá.
Ó ráwọn ọmọ mi bá ṣe jókòó tì mí, ebi ń pa wọ́n, àbí bò ni ẹ̀yin ọmọ?
Ó mọ̀ wá tójú sú wa o.
Gbogbo wọn ti sunkún sí mi látàárọ̀ pé ebi ń pa wọ́n.
Baálẹ̀ ìkọ́mọ̀dé ẹ mọ̀ gbà wá.
Ó ti dáa báwọn. Ó ti dáa.
Ọ̀sẹ̀ tí wàá kú.
Elédùwà ó ṣàánú wa lórílẹ̀‐èdè yìí Epo wọn, kò sówó, kò sómi, kò síná.
Ó ti dáa o. Kò sí ìyọnu bàbá.
Ẹbí ń parí àdúgbò o.
A mọ̀ nǹkan tá a bá ṣe.
Láti jẹrin gàrí mò ń mu. Kí má jẹun.
Aráàlú lebi Ebi ò pọ̀ mọ́, aráàlú lebi ń pa báyìí.
Ẹ jẹ́ á jọ tẹ́wọ́ sélédùwà.
Elédùà.
Ẹ jẹ́ á jọ tẹ́wọ́ sélédùwà kó gbà wá ní tá a ṣe fúnjọba.
Elédùà ó gbà wá, bàbá.
Ọ̀rọ̀ tún lè yí ṣe o.
Elédùwà.